ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله وبارك على نبي محمد وعلى آله وصحابه وسلم تسليما وبعد. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe ìpàdé láàyè yìí lásìkò yìí nírọ̀rùn fún gbogbo kó wa wá. Ọba olóore, ọba tó já sí wípé èyí tó ń fún wa nínú oore méèlè màtán ni dépòdépò tá a wà lè kà tán. Oore rẹ̀ pọ̀ lórí wa, àánú rẹ̀ pọ̀ fún wa, àmọ́ tán a sì lè kà tán. Àdúpẹ́ oore àná, àdúpẹ́ tèní, àtúndúpẹ́ tọ̀la. Kọ́lọ́n kó wọlá ìjẹ́ kan ṣoṣo rẹ̀, kọ́lọ́n bá kó gba ọpẹ́ wa, kọ́lọ́n ṣàlékún gbogbo ń tà ń dúpẹ́ lé lórí. Àgbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Ọlọ́run rán ànábì náà kó máa jẹ́ àánú fún èmi àti ẹ̀yin. Ló fi já sí pé gbogbo ohun tó fi ran pátá látòkè délẹ̀, àánú ni, ìkẹ́ ni, oríire ni, ìmọ̀nà sì tún ní bákan náà. Kọ́lọ́n bá wa kẹ́ ànábì, kọ́lọ́n bá wa gẹ́ àwọn sọ̀hábà ànábì, kọ́lọ́n kó kẹ́ wọn kó gẹ́ wọn, àwọn tábìín, àwọn tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, sọ̀hábà làwọn tó bá lò gbà, àwọn tábìín làwọn tó tẹ̀lé àwọn. Kárí gbogbo ẹni tí ó máa jẹ́ ìjọ ànábì títí di ọjọ́ gbèǹde, kọ́lọ́n kó kẹ́ wa kó gẹ̀ wá. A kí gbogbo wa kú ìkàlẹ̀, kú ìfi àsìkò yìí sí ẹ̀mí láti lè fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A kí àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ olùnáwó sí orí Sunna TV yìí tí wọ́n ń ṣe gbogbo ètò ẹ̀ pátápátá. Àwọn Alhaji wa Abdulrazak Saif Àríkọ́ṣe, a kí wọn kú iṣẹ́ ládàá, a kí wọn kú iṣẹ́ ẹ̀sìn, a kí wọn kú ìníkàkún fún tí wọ́n lọ bá pàdé níwájú Ọlọ́run. Kọ́lọ́n dákun kó jọ kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ láyé àti ní ọjọ́ gbèǹde. Àti àwọn Alhaji wa Musa Saif Àríkọ́ṣe, a kí àwọn náà. A kí àwọn Alhaji wa Yakub Saif Àríkọ́ṣe, a kí wọn. Gbogbo Àríkọ́ṣe family lápapọ̀ gbogbo wọn la kí. Gbogbo yìí tí ẹ̀yin bàbá yìí ń ṣe yìí, àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́n jẹ́ kó máa jẹ́ ládàá ládàá fáwọn bàbá tó bí yín àti fáwọn màmá tó bí yín àti fẹ́yìn náà àti gbogbo ohun tí ó máa jẹ́ àwọn ọmọ yín títí di ọjọ́ gbèǹde. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ẹ̀sìn, ẹ kú iṣẹ́ ládàá. Àfi tóbi Ọlọ́run bá àfi bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí àwọn ọmọ yín náà ṣe tiwọn lọ́tọ̀. Bá ti wá kí yín tá a ṣàdúrà fún yín, bẹ́ẹ̀ náà la tún kí àwọn dókítà wa àgbà Abdulrahim Shitufani tí wọ́n jẹ́ alámòjútó, tí wọ́n jẹ́ olùgbétò kalẹ̀ fún gbogbo Sunna TV lápapọ̀. Bákan náà kí àwọn Sheikh wa Abdulwasin Idris Dr. Akànní Dr. akí àwọn náà tí wọ́n jẹ́ olùmúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn Sheikh wa Dr. Abdulrahim Shitufani lórí ètò Sunna TV. Bákan náà sì ní akí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ Sunna TV yìí, lọ́kùnrin wa lóbìnrin wa, ẹ̀yin tí ẹ̀ ń gbé wa sí orí àwòrán, tẹ́ ń gbé ẹ̀sìn sínú ayé, àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, Ọlọ́run ó san gbogbo kó wa lẹ́san. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà lápapọ̀ nílé, gbogbo wa náà lálẹ́san níwájú Ọlọ́run, Ọlọ́run ní dùn ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san ẹ̀. Akíwa wípé ní assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ní àsìkò àlùbáríkà tá à ń bẹ́ńbẹ́ yìí, ntí a fẹ́ ṣàgbéyẹ̀wò ní àwọn àdájọ́ tó wà fún gbèsè jíjẹ àti àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ bá lára mùsùlùmí tó bá jẹ gbèsè àti mùsùlùmí tí wọ́n jẹ ní gbèsè. Islam ẹ̀sìn ni Ọlọ́run ní ma farratina fil kitabi min shay'in. Àwọn ẹlòmíín lò fún lawil mahfuz, àwọn ẹlòmíín lò fún ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí náà wípé kò sí ní tí yóò sọnù nínú Qur'an, tibyanan likulli shay'in tafsilan likulli shay'in. Báwo nìkan ṣe sọnù nínú Islam nígbà tó já sí wípé ní ẹ̀sìn tó wá kọ́ wa bá àti gbáyé tó já sí wípé látara ayé yẹn láti rí ìyọ́nú Ọlọ́run. Islam ní ẹ̀sìn tó já sí wípé ní ó jẹ́ ó yé wa pé ní tẹ́ ẹ bá ṣe láyé òun náà ní ó bí ìyọ́nú Ọlọ́run fún yín tó bá dọjọ́ gbèǹde. Ló fà tó fi já sí pé Islam kò fi nǹkan kan lẹ̀ láláì mójútó. Nínú tí Islam tó mójútó òun náà ní gbèsè, ìjẹra ẹni lówó àtàwọn ẹ̀kọ́ tó wà fún àwa tá a jẹ yẹn lówó àbí tá a jẹ yẹn ní nǹkan àbí àwọn tí a jẹ ní nǹkan. Ìjẹ ìyẹn ní nǹkan tá a mọ̀ sí gbèsè ntí ó wà ní ọrùn ọmọ èèyàn ní nínú Islam. Ní tó bá ti wà lọ́rùn ọmọ èèyàn tó já sí pé ó gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀ fẹ́lòmíì, òun ni wọ́n ń pè ní gbèsè. Ló fi já sí pé ní gbèsè nínú ẹ̀sìn a máa jówó, nígbà míì sì ni gbèsè a máa jẹ́ ntí èèyàn bọ́ọ̀lẹ̀ fọlọ́run gẹ́gẹ́ bí ìrun, gẹ́gẹ́ bí àwẹ̀. Torí tá à ń pè ní gbèsè gangan nínú èdè ẹ̀sìn wa, òun ni tó já sí pé ní a gbọ́dọ̀ bọ́ọ̀lẹ̀ fẹ́lòmíì. Kódà gbèsè ńgbà míì a máa jẹ́ ntí a gbọ́dọ̀ san fún yàn bóyá bí owó ilé ńgbà tá à ń gbé lé ẹ̀. Kódà tá a bá ba nǹkan jẹ́, ara tó wà lọ́rùn wa tá a gbọ́dọ̀ fún ẹni tó ní nǹkan tá a bàjẹ́ náà nìyẹn. Lára irú ẹ̀ náà n tá à ń pè ní ìtanràn náà ó wà ń bẹ̀, kéèyàn pààyàn àbí kó ṣèyàn léṣe àbí kó ba nǹkan yẹn jẹ́, ìtanràn yẹn náà ara gbèsè náà ni. Àmọ́ pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, gbèsè tí gbogbo wa mọ̀ dáadáa òun ni tí a mẹ́nubà, òun ni gbèsè owó, òun ni gbèsè owó. Jíjẹ gbèsè nínú Islam ẹni tí a fẹ́ ni. Ẹni tá a fẹ́, ìtumọ̀ rẹ̀ ni wípé ní kìí ṣe dandan, kò sì kìí ṣe wọ̀. Ìwọ tó o bá ní bùkátà sí tó o sì jẹ́ mùsùlùmí, o lè lọ jẹ gbèsè, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bó tiẹ̀ já sí wípé ní ìjẹ gbèsè ń gbà míì nínú ẹ̀sìn ó lè jẹ́ dandan pé ó gbọ́dọ̀ lọ jẹ gbèsè yìí ni. Pàápàá jù tó bá já sí wípé ní ẹni tí ó máa mú ẹ̀mí ọmọ èèyàn lọ ni, ó máa mú ẹ̀mí ẹ̀ lọ pé ah, tí o bá ṣe operation yìí ó kú, àbí tó o bá sọ operation yìí fún bóyá bí ìyàwó ẹ, kọ́lọ̀ jẹ́ la wàhálà gbogbo abiyamọ kọ́lọ̀ wọn bá wa sọ wọn láyọ̀ àtàláfíà ara ìyàwó ẹ̀ yìí, tó o bá sọ operation yìí fún ó lè gbàbẹ̀ lọ. Ibẹ̀ yẹn nísìnyí o ò sì lówó lọ́wọ́, o sì rẹ́ni tí ó yà ọ́ lọ́wọ́, kó o jẹ gbèsè yẹn níbi ibẹ̀ yẹn ti jẹ́ dandan, torí pé òun ló ń gbọ́ bùkátà ìyàwó ẹ̀, ẹ̀mí rẹ̀ o sì gbọ́dọ̀ bọ́ àbẹ́mi tiẹ̀ náà pé tó o bá rówó àní ṣe operation yìí o, ó sì rẹ́ni tí ó yẹ ẹ́ lówó, ìjẹ gbèsè ń bibẹ̀ yẹn náà ó ti jẹ́ dandan. Àmọ́ pínlẹ̀ rẹ̀ gangan nínú ẹ̀sìn ìntàfẹ́ ni kìí ṣe dandan gẹ́gẹ́ bí irun. Bákan náà sì ní ẹ̀sìn wa tá à ń bẹ́ńbẹ́ yìí kò fẹ́ ká máa jẹ gbèsè. Ẹ sọ pé ní tá a fẹ́ ni kò ní pẹ́sìn wa ní ẹ ó gbọ́dọ̀ lọ jẹ gbèsè o, ẹ̀yàn mùsùlùmí máa ń jẹ gbèsè ni o, ẹ̀sìn ò fẹ́ bẹ́ẹ̀. Bó tiẹ̀ já sí wípé nínú ẹ̀sìn wa tá à ń bẹ́ńbẹ́ yìí, ẹ̀sìn faramọ́ ká tún jẹ gbèsè ju ká máa wá máa lọ báwọn èèyàn káàkiri lọ pé ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi láláì ní tìjú. Ẹ̀sìn faramọ́ pé yá mi ju fún mi lọ, yá mi kémi náà fi kúnra wọn kó dodidi. Ẹ̀sìn faramọ́ ju fún mi lọ. So ló fi já sí wípé nínú Islam ìjẹgbèsè wà ń bẹ, Islam sì lófin fún ìjẹgbèsè. Ní tó máa ń fà tá a máa fi ń jẹ gbèsè rè ká pín sí bí ọ̀nà mẹ́rin. Alákọ̀ọ́kọ́, ìyẹn ra nǹkan lọ́wọ́ yàn, àbí yá mi ní nǹkan yìí, àbí takíní fún mi tó bá yá máa fún ẹ lówó, ìyẹn lè jẹ gbèsè yẹn, kò sí tó burú bẹ́ẹ̀ nínú ẹ̀sìn. Ìyẹn ni pé takíní fún mi máa fún ẹ lówó tó bá yá, àbí yá mi lówó yìí, a lè jẹ́, kò sí tó burú níbẹ̀ nínú ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà tí èèyàn máa fi ń gbà jẹ gbèsè nínú Islam, òun ni kí èèyàn ní ìtanràn lọ́rùn. Lápèjúwe nísìn, ìtanràn pé à ókè o, ó pa èèyàn ní o lápèjúwe. Ìgbà tó wá pààyàn lápèjúwe, ṣe mọ̀ nínú Islam tí èèyàn bá pa mùsùlùmí tí ò bá máa mọ̀, ó ní tí wọ́n san tá a mọ̀ sí ìtanràn díyà.
Irú ìyẹn náà nísìnyí ó ti jẹ gbèsè ẹ̀. Wọ́n lè sọ fáwọn ẹni tí ó pa èèyàn wọn lẹ́ni tí ó máa ma pa, bí wọ́n tó ti wa mọ́tò lọ ló ti pa àbí tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n sọ fáwọn èèyàn wọn pé ẹ dákun, ẹ má bínú, mo ti mọ̀ ẹ́ ní gbèsè mi nìyẹn, màá san fún yín nígbà báyìí. Ọ̀nà kejì nìyẹn. Gbèsè náà nìyẹn náà nínú Islam, tó já sí pé àwọn ìdájọ́ tá a fẹ́ máa sọ nípa gbèsè yóò máa wọnú yẹn náà, àwọn òfin yẹn tá a fẹ́ máa dárúkọ yóò máa bá òun náà wí. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni kí èèyàn máa kó ba nǹkan ẹlòmíì jẹ́. Ó bá máa ó ba nǹkan ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ látara bínú, ó ti di gbèsè sí ẹ lọ́rùn. O gbọ́dọ̀ san owó kinní yẹn fún padà, o gbọ́dọ̀ fún ní kinní yẹn gẹ́gẹ́ padà. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin lọ́nà tí a máa fi ń gbàjẹ́ gbèsè nínú Islam, òun ni kéèyàn wà careless, kéèyàn má ṣe ń tó jẹ kó ṣe. Bóyá òṣìṣẹ́ ni ẹ́, ìyẹn tó yàtọ̀ sí tẹ́lẹ̀ kẹta tó pé èèyàn máa mà òṣìṣẹ́ ni ẹ́, wọ́n gbéṣẹ́ fún ẹ pé kó bá wọn ṣe iṣẹ́ tí wọ́n gbé fún ẹ, kó bá wọn ṣe, bóyá tẹlifíṣàn ni, bóyá fíríjì ni, ibi tí o ò ti níkàkún tó bó ṣe jẹ́ kó o níkàkún tó, wọ́n jí mẹ́ ẹ lọ́wọ́ lápèjúwe, àbò bà nǹkan kan jẹ́ nínú tí wọ́n gbé fún ẹ lápèjúwe, o ti do ní gbèsè nǹkan yẹn nìyẹn. Ó já sí pé ní ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun ni ọ̀nà tí èèyàn fi ń jẹ gbèsè nínú ẹ̀sìn, tí àwọn àdájọ́ tá a sì fẹ́ kà yìí tí ó sì máa lépa bá onítọ̀hún. Téèyàn bá wá jẹ gbèsè, báwo la ṣe fi rinlẹ̀? Ọ̀nà wo ni Islam gbà pé ẹ fi rinlẹ̀ pé onígbèsè lẹ́ni yìí o? Ọ̀nà mẹ́rin la fi ń fi rinlẹ̀ pé a onígbèsè lẹ́ni yìí. Ọ̀nà alákọ̀ọ́kọ́, òun ni ká kọ kalẹ̀. Eléyìí ló wà nínú Quran ní àyà tó gùn jù nínú àyà Suratul Baqara, àyà 282. Ibẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀. Ọlọ́run ní idha tadayantum bidaynin ila ajalin musamma faktubu. Ọlọ́run ní tẹ́ ẹ bá yára yín lówó, àbí ọ̀nà kan náà, àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tá a dárúkọ síwájú yẹn, èèyàn jẹ gbèsè ẹ̀, faktubuhu, ẹ̀rí pẹ́ kọ́lẹ̀. Ó ba nǹkan yẹn, ó yẹ lówó, àbò ra nǹkan lọ́dọ̀ ẹ̀, ìyẹn jọ́nà àkọ́kọ́, ẹ̀ kọ́lẹ̀ pé ó jẹ mí ní gbèsè o, mo ya lówó ni o, ó jẹ mí ní gbèsè o, mo ra nǹkan lọ́dọ̀ ẹ̀ ni o. Àbí èèyàn pa èèyàn, àbọ̀nà tíyàn fi ń san díyà, yàtọ̀ sí pípààyàn náà, ọ̀nà mìíràn tó wà tó jọmọ́ díyà, ẹ kọ́lẹ̀ pé ó jẹ gbèsè nǹkan báyìí tí ó san fẹ́ni báyìí, nítorí wípé ó ṣokùnfà, òun ló ṣokùnfà tẹ̀mí ọmọ wọn báyìí fi bọ́, bóyá kò mọ̀, so yóò san gbèsè ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, faktubu, lára gbèsè tí a tá ń sọ tó pé ó gba, ẹ gbọ́dọ̀ máa jẹ́ kó lákọọ́lẹ̀, òun ni pé kí á máa mọ̀ bóyá látara àbínú kó ba nǹkan yẹn jẹ́, ẹ̀jẹ̀ á gbọ́dọ̀ kọ́lẹ̀ pé ó jẹ́ ní nǹkan báyìí, ó ba nǹkan rẹ̀ jẹ́ nígbà tó ń bínú, ó ti di gbèsè sí lọ́rùn. Ọ̀nà kẹta nìyẹn tá a sọ pé àwọn fi ń gbàjẹ́ gbèsè. Ọ̀nà kẹrin tí ó já sí wípé ní òun ni kí á wà careless, kó má ṣe nǹkan tó jẹ́ kó ṣe, kó má mójútó nǹkan tí wọ́n gbé fún kó mójútó, kó wá bàjẹ́ látọwọ́ ẹ̀. Torí ẹ̀ gbogbo àwọn ọ̀nà yẹn, ọ̀nà tá a fi fi rinlẹ̀ òun ni pé ká kọ́lẹ̀, kó wà lákọọ́lẹ̀. Kíkọ́lẹ̀ yẹn lóòótọ́ kò ń ṣe dandan gẹ́gẹ́ báwọn afáà kan ṣe gbọ́ àyà yẹn yé, àwọn tó dájú ni. Ọ̀nà kejì, òun ni tí Kùránì tún dárúkọ, òun ni al-istishhad, káwọn èèyàn jẹ́rìí sí bẹ́ẹ̀, káwọn èèyàn jẹ́rìí sí bí lóòótọ́ a jẹ́rìí sí pé ó jẹ́ ní gbèsè nǹkan báyìí, a jẹ́rìí sí, káwọn èèyàn jẹ́rìí sí. A padà débẹ̀, Islam ti sọ, àbíkádẹ́ sọ náà, ó ní wastashidu shahidayni min rijalikum. Ẹ jẹ́ káwọn ọkùnrin ó kéré jù ní Islam fẹ́ ni ọkùnrin méjì kí wọ́n mọ̀ sí pé lágbájá jẹ tàmọ̀dò ní gbèsè. Tábà wá rọ́kùnrin méjì, ọkùnrin kan, obìnrin méjì, kan jẹ́ mẹ́ta. Ọ̀nà kejì nìyẹn tá a fi ń gbà rinlẹ̀ wípé ní eléyìí jẹ eléyìí ní gbèsè. Ọ̀nà àkọ́kọ́ ká kọ́, ọ̀nà kejì kí wọ́n jẹ́rìí. Ọ̀nà kẹta, òun ni kí a fi nǹkan dúó, ká fi nǹkan dúó pé kíní yìí ó fi dúó fún ihun tó jẹ ní gbèsè. Ó jẹyàn ní gbèsè, ó lọ yáwó, kò sí tó burú nínú ẹ̀sìn ká fi nǹkan dúó pé ah, ok o, mo fi lé mi yìí dúó kó lè mọ̀ pé mo láníyàn àti san ihun tí mo jẹ, tí n bá wá san ta ilé mi. Ọ̀nà kẹta nìyẹn. Ó lè jẹ́ lé, ó lè jẹ́ mọ́tò kíyàn fi dúó, kódà ń gbà mí ó lè jẹ́ fóònù, tó bá jẹ́ fóònù tó náwó lórí gan pé tó mo fi dúó.
Kó lè mọ̀ pé mo ṣe tán láti san tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ọ̀nà kẹta nìyẹn. So èèyàn náà máa fi rinlẹ̀ tó bá ti pé ah, kíni kíni ẹ wá dọ́dọ̀ ẹ̀, kíni pépà lé ẹ wá dọ́dọ̀ ẹ̀, ó jẹ́ ń gbèsè nìyẹn, ti fi rinlẹ̀. Lápèjú onísìn kọ́nà jẹ́ kẹ́mi wágùn, àrí pépà léèyàn lọ́wọ́ yẹn kan tó dẹ̀ ti lákọọ́lẹ̀ pé ó lọ fi yáwó ń bẹ̀ ni o, a ti máa fi hàn pé ó jẹ gbèsè ló fà á tó fi lọ fi léèyàn dúró. Ìyẹn ni wọ́n ń pè ní àmọ́padà kọ́, àmọ́padà tún ṣàlàyé ẹ̀ náà dáadáa. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun ní kí èèyàn kan kó dúró fún yàn pé ah, mo dúró fún, tí ò bá san ẹ wá bá mi, màá bá san. Yẹn náà máa ń lákọọ́lẹ̀. Ọ̀nà tí wọ́n fi mọ̀ pé èèyàn jẹ gbèsè náà nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo gbèsè téèyàn bá jẹ pátá nínú ẹ̀sìn wa, gẹ́gẹ́ bí ẹ̀sìn tó létò, gẹ́gẹ́ bí ẹ̀sìn tó já sí wípé ní ó fi ọ̀nà lẹ̀ tí wàhálà ò fi ní sí láàrin àwọn èèyàn, láàrin àwọn tí wọ́n ń bára wọn ṣe. Ẹ̀sìn sọ pé ọ̀nà tẹ́ ẹ fi gbà san gbèsè òun ni pé kẹ́ ẹ dá tẹ́ ẹ yá yẹn, owó yẹn tẹ́ ẹ yá lọ́wọ́ rẹ̀ yẹn, àbí tẹ́ ẹ rajà tẹ́ ẹ tí ì san yẹn, ẹ san fún un padà. Ọ̀nà yẹn tí yẹn bá lè san tí ó gbà lọ́wọ́ yẹn padà, ó mórí bọ́ kó níbi gbèsè nínú ẹ̀sìn. Ọ̀nà kejì tí yẹn tó lè fi mórí bọ́ kó nínú gbèsè nínú ẹ̀sìn wa, òun ni kẹ́ni tí ó ní nǹkan ni wẹ́, mo filẹ̀ fún ẹ, mo filẹ̀ fún ẹ, mọ́ lọ, kò sí wàhálà fún ẹ, mo yànjẹ́ ẹ pẹ̀lú owó yẹn, mo fowó yẹn lẹ̀ fún ẹ. Irú yẹn náà nínú ẹ̀sìn nísìnyí, ó ti san gbèsè náà nìyẹn. Gbogbo ìjìyà tó wà fẹ́ni tí ò san gbèsè nínú ẹ̀sìn kò ní jẹ́ tiẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni kí n tá a fi dúró kó di tẹni tá a yáwó lọ́wọ́ rẹ̀ tásìkò tá a bá dá tó bá tó. Pàápàá agreement wa ni pé iye owó báyìí mo yá lọ́wọ́ ẹ̀, iye dédé kínní náà sì ni, tí ò bá ti, tí n bá ti san kó di tiẹ̀. Tó bá ti di tiẹ̀, olúwẹ̀ náà tún ti mórí bọ́ kúrò nínú gbèsè náà nìyẹn. Ìyẹn jọ́nà kẹta. Ọ̀nà kẹrin, òun ni kí a gbọ́ gbèsè wa sọ́rùn ẹlòmíì, kó sì jẹ́ mímọ̀ láàrin àwa àti ẹni tí a yá nǹkan lọ́dọ̀ ẹ̀. Yá mi lówó, ok, èyí báyìí ni mo fẹ́ yá o, bó ṣe máa lọ rèé o, àmọ́ owó tí mo fẹ́ yá yìí, ẹni tí ó san rèé o. Kẹ́ni tí ó san yẹn náà sì dúró nídòó wípé ní èmi náà ní í san, bóyá tó kóun náà jẹ́ lówó tẹ́lẹ̀. Ká sọ ní ìkún kó yé bí gbogbo ẹ̀ bó ṣe gbà wá, tó ṣe dé pé òun ló máa san, kí ló fà tó fi já sí pé òun ló máa san, gbogbo ẹ̀ kó jọ yé wa pẹ̀lú kíkọ́ọ́lẹ̀ tá a ti sọ síwájú yẹn àtàwọn ọ̀nà kan nínú àwọn ọ̀nà tí a sọ ní síwájú. So tó bá ti rí báyẹn náà nísìnyí, ó kàn máa tún máa pé ní ẹ̀ tó bá tásìkò bá ti tó, ẹni báyìí òun ni ó san o. Irú yẹn náà nísìnyí, nínú ẹ̀sìn kò sí ní tó burú níbẹ̀, ọ̀nà tá a lè fi gbà san gbèsè nìyẹn. Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn, ẹ̀sìn tó jẹ́sìn dáadáa, ó kọ́ ẹni tó jẹ gbèsè, á tún padà sọ, but kásáré mẹ́nu bà bẹ̀ yẹn wípé ó jẹ́ kó yé ẹni tó jẹ gbèsè wípé ní lára dáadáa tọ́lọ́run faramọ́ tó tún fi lẹ́san, yàtọ̀ sí wípé ní o pé àdéhùn pé o san gbèsè. Torí ọ̀tọ̀ ni pé yá mi lówó yẹn wá ya tán, wá tásìkò yẹn wá pé àdéhùn yẹn wá fún lówó yẹn, ó lẹ́san. Ọ̀nà míì tún wá wà tó tún jẹ́sàn tó tún da, òun ni pé tó o bá fẹ́ san gbèsè yẹn, a tún padà mẹ́nu bọ̀, a kàn sáré mú wá báyìí ni. Tó o bá fẹ́ san gbèsè yẹn, rí pé o san dáadáa ju yìí tó o jẹ lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ ẹ̀ àti nínú ìṣesí ẹ̀, iye tá a rí gbámú ni wípé ní Ànábì yá ràkúnmí tọ́jú orí rẹ̀ kéré. Ìgbà tó wá dásìkò tó fẹ́ san padà, Ànábì ò wá rí ràkúnmí tó jẹ́ dédé iye ọjọ́ orí yìí tó yá ju yìí tó yá lọ lọ́jọ́ orí. Ó túmọ̀ pé èyí tó yá yẹn kò lágbára tó èyí tó fẹ́ fi san padà. Ànábì wa ni ẹ mú wá ká san. Wọn ni èyí tí ó yá yẹn ó kéré sílé yìí, kò lẹ́ran lára tó léyìí, ọjọ́ orí rẹ̀ ò tó léyìí, kò gbó tó eléyìí tá a fẹ́ fi san padà. Ànábì wa jẹ́ òye wọn sallallahu alayhi wa sallam. Ànábì ní inna khiyarakum ahsanukum qada'an. Ànábì ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ gbèsè, ìrìnà tẹ́ ẹ tún lè fi jẹ́ ní ẹ̀ṣá wájú Ọlọ́run, tẹ́ ẹ tún fi lè ní ládàá wájú Ọlọ́run, òní pé tẹ́ ẹ bá san gbèsè yẹn padà, ẹ̀san yìí tó dáa jù yìí tẹ́ ẹ jẹ lọ, Òun ni kẹ́ san fẹ́ntẹ́ jẹ́ ń gbèsè. Àmúyẹn wà bẹ́ẹ̀. Kó sì tún yé ẹni tí ó jẹ gbèsè bákan náà, gẹ́gẹ́ bí ìta sọ ìyẹn wá túmọ̀ wípé ní kí èèyàn máa fẹ́ máa jẹ gbèsè àti sọ yẹn náà síwájú, bùtù ká tún mẹ́nu bà. Islam mú fẹ́ kí èèyàn sá fún gbèsè bó bá ṣe lágbára mọ́. Àmọ́ kàkà kó máa wá lọ bẹ àwọn èèyàn pé ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi, kúkú jẹ gbèsè yá ju ẹ fún mi lọ tó bá jẹ́ nítorí rẹ̀ pé. Bákan náà Islam sì kọ́ ẹni tí a jẹ ní gbèsè náà wípé ìwọ tá a jẹ ní gbèsè, ìwọ náà lẹ́kọ̀ọ́ tiẹ̀, ìwọ náà létò tiẹ̀, ìwọ náà ní ní tó jẹ́ kó ṣe. A wà lọ síbi àwọn tó jẹ́ kẹ́ni tó jẹ gbèsè ṣe àti ẹni tí wọ́n jẹ ní gbèsè, báwo ló ṣe jẹ́ kóun náà ṣe tí ó fi máa méjì ó fi máa jẹ́ mùsùlùmí tí ó máa gbẹ̀san níwájú Ọlọ́run tí wọ́n sì máa ní ládàá. Àmọ́ ká tó lọ bẹ̀, gbogbo ẹni tó fẹ́ jẹ gbèsè àti gbogbo ẹni tí wọ́n jẹ ní gbèsè, yóò dáa kí gbogbo wa mọ̀ wípé ẹni tó jẹ gbèsè yẹn àbẹ́ni tó fẹ́ lọ yáwó yẹn, pàápàá jùlọ tó fẹ́ lọ yáwó gangan, ló dáadáa kó tó yáwó, ló dáadáa kó tó jẹ gbèsè o. Sáà mo fẹ́ jẹ́ kí yẹn ro dáadáa o, torí ìjẹ gbèsè ní tó máa ń kó bá ní ṣe kékeré o. Alákọ̀ọ́kọ́ nínú tó máa ń kó báyàn, Islam ti fẹ́ jẹ́ òró dáadáa, Islam ti fẹ́ jẹ́ ó jẹ gbèsè, kò jẹ́ lọ yá nǹkan òun ni wípé ní ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀, ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀, ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀, ọ̀sán rẹ̀ kò ní balẹ̀, alẹ́ rẹ̀ kò ní balẹ̀, tó bá jẹ́ mùsùlùmí gidi o. Torí wípé ní nítorí jẹ́ Kẹ́mi rẹ̀ balẹ̀ ni pé ní torí tó bá kú sí di gbèsè tó jẹ́ yẹn, wọ́n bí ẹ́ gbèsè ṣe nǹkan gidi. Bẹ́ẹ̀ sì ni lágbègbè irú ẹ̀ náà ní ó jẹ́ pé wá pé ní ẹ̀mí ìfẹ́ sánmà, má sì má wòrùn yín pé ò fẹ́ sánmà tí ò dá ní o. Ló fi jásí pé ní Islam ṣe sọ níbi ọ̀rọ̀ tá a sọ síwájú pé ní ká kọ́lẹ̀, tó tá bá kọ́lẹ̀ yẹn tí wò ó bá tiẹ̀ rí ibi sán, tó bá lọ tán àwọn èèyàn ó bá lákọọ́lẹ̀, wọ́n ó yọ nínú ogún rẹ̀. Nínú Islam tó kù bá kọ́kọ́ kúlẹ̀, ara nǹkan tí wọ́n máa ń kọ́kọ́ yọ nínú ogún ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá yọ owó tí wọ́n fi pèsè sínsìn rẹ̀ tán, àwọn owó tí wọ́n fi pèsè sínsìn ẹ̀ inú ogún òkú ni wọ́n ti yọ, owó tí wọ́n fi raṣọ, owó tí wọ́n fi wẹ̀ ẹ́ tó wáyé pé ibi tí wọ́n ti máa ń gba owó ni, owó mọ́tò tó gbé. Tó lè kó ń ṣe dandan ká lè abo àwọn èèyàn lọ́rùn wí ó yẹ ẹjẹ́ àdáwò, ẹjẹ́ àdáwò, ẹjẹ́ àdáwò. Tó bá di jókòó Islam, inú owó ẹ̀ ní nínú ẹ̀tọ́ rẹ̀ náà láàfin sin. Kò sí ní tó burú tábà láwọn èèyàn tá bá dáwó. Àmọ́ ká wá mú ní dandan pé ẹ̀gbọ́n mi ló kù, kíní kan ló kù, tàmọ̀dọ̀ kan ló kù, àbúrò rẹ̀ wá dáwó, nǹkan kan tó bá ti jẹ́ ní tó lówó lọ́wọ́ ẹ̀ yọ níbi owó ẹ̀. Ibi tá à ń sọ ńbẹ̀ ni wípé ní lẹ́yìn ìgbà tí wọ́n bá yọ nínú owó tiẹ̀ tán, tí wọ́n bá yọ owó nínú owó ẹ̀ tán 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 fi sín, wọ́n gbọ́dọ̀ san gbèsè nínú owó ẹ̀. Islam sọ pé ní ẹ̀kọ́ ọ̀lẹ̀ torí ẹ̀ gbèsè jíjẹ ní tó nira ní, ní tó nira ní fún mi, kò ní jẹ́ Kẹ́mi ọmọ èèyàn balẹ̀, pàápàá jù ní ìgbà tí o bá ti rí ẹni tó jẹ ní gbèsè. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì la tukhifu anfusakum ba'da amniha. Ànábì ní ẹ má dẹ́rù bara yín tọ́lọ́hun ò bá ti dẹ́rù bà yín. Àwọn èèyàn wá ní wa ma dhaka ya Rasulallah. Àwọn èèyàn ní ìwà Ànábì, kí ló lè máa dẹ́rù bà wá tọ́lọ́hun ò bá dẹ́rù bà wá? Ànábì ní ad-dayn, gbèsè. Tòyẹn sì gbọ́dọ̀ ṣọ́ra fún ìmọ̀ jẹ gbèsè, ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra fún ìmọ̀ jẹ gbèsè. Ẹlẹ́ẹ̀kejì nínú tí ó jẹ́ ká mọ̀ wípé ní gbèsè nípọn, ìyẹn sì gbọ́dọ̀ ṣọ́ra fún ìmọ̀ jẹ gbèsè. Òní pé gbèsè máa ń sọ̀yàn dòpùrọ́. Irọ́, Ọlọ́run sì bínú sí ìmọ̀ parọ́. Nínú tó máa wá ń jẹ́ kí rọ̀yàn lọ́rùn gbèsè ni. Torí tó bá ti jẹ gbèsè, tó bá dásìkò tó jẹ kó san, tó bá ti rí i san, wàá máa wọ́nà kan sọ́nà kejì. Tó bá yá, tó bá jó irú mọ́ ẹ lára, tó bá yá, ò ní rí ọ̀rọ̀ títọ́ tó lè lò mọ́, wàá fẹ́ máa lo ọ̀rọ̀ ọ̀rọ̀. Tó yẹ ló fi jẹ́ pé ní Islam ò fẹ́ mọ́, torí gbèsè máa ń súnyàn lọ bòmíì. Ibi tó máa ń súnyàn lọ ni kíyàn lọ jẹ́ onírọ́. Anabi sallallahu alayhi wa sallam a máa sọ wípé ní Allahumma inni a'udhu bika minal ma'tham wal maghram. Anabi ní ìwọ Ọlọ́run ṣọ́ mi níbi ìmọ̀ jẹ́lẹ́ṣẹ̀ àti tí ó máa dúró sí mi lọ́rùn. Àwọn èèyàn wá ń bi ànábì pé kí ló gbà lérò pẹ̀lú tí ó máa dúró sí ẹ lọ́rùn? Ànábì ní tí ó máa dúró sí ẹ lọ́rùn náà ní gbèsè. Torí pé tọ́mọ èèyàn bá jẹ gbèsè, haddatha wa kadhab wa wa'ada fa akhlaf. Ànábì ní tọ́mọ èèyàn bá jẹ gbèsè yóò máa sọ̀rọ̀ rọ́, yóò wà nínú ọ̀rọ̀ ẹ̀, pàápàá jù tí ò bá ti rí gbèsè yẹn san, yóò sì máa ṣàdéhùn tí ò ní máa mú àdéhùn yẹn ṣẹ. So lórí eléyìí, Ká mọ̀ pé ká wo ewu tó tún wà ń bẹ̀. Ẹni tó bá fẹ́ yáwó kó wo ewu tó wà ń bẹ̀. Ewu kejì ni ẹ pé gbèsè á máa sọ̀yàn dòpùrọ́. Ewu kẹta òun ni wípé ní gbèsè lè sọ̀yàn di ẹni tí yóò lùsì gbogbo dáadáa tó ṣe, gbogbo dáadáa tó ṣe láyé, nínú láwẹ̀, ní zaka, gbogbo dáadáa tó fayé ẹ̀ ṣe, gbèsè ó sọ di tí ò ní jẹ́ tiẹ̀ mọ́, yóò sọ di tí ó jẹ́ tẹni ẹlẹ́ni. Ó jẹ gbèsè, ó padà kú. Ìgbà tó padà kú, bóyá kò kọ́lẹ̀, àbódẹ̀ kọ́lẹ̀ náà, àwọn ọmọ rẹ̀ olówó tí wọ́n fi san. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kẹ́ni kankan mọ́ lówó tí wọ́n fi san nínú fámìlì. Ó dẹ̀ kọ́lẹ̀, wọn lówó tí wọ́n fi san. Kí ni wọ́n ṣe? Wọ́n ṣáà ní lọ jalè. Àbí kò tiẹ̀ wá kọ́lẹ̀ rárá tó sì ti kú. Kò sí tàbí ṣùgbọ́n pé irú onítọ̀hún tó bá dọjọ́ gbèǹde, gbogbo iṣẹ́ tó ṣe ní dáadáa ni wọ́n fi san gbèsè yẹn fún un. Lórí ìfọ́ tó jẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì máa ń sọ pé Ànábì jẹ́ ó yé wa pé ní gbogbo ẹni tó bá kúkú ṣẹ̀yídí tó kú sójú ọ̀nà Ọlọ́run, wọ́n ó ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀ fún pátá, àyàfi gbèsè tó bá jẹ. Ànábì sallallahu alayhi wa sallam máa ń ṣe ń sáré wípé ní ẹni tó bá kú nínú sọ̀hábà òun, Ànábì wọn ní gbogbo ogún tó bá fi ilẹ̀ àwọn fámìlì ẹ̀ ló ní, àmọ́ gbèsè tó bá jẹ òun lànà òun gbọ́dọ̀ bá san, torí òun gbọ́dọ̀ wá ọ̀nà tí ó fi rí ìyọ́nú Ọlọ́run. Eléyìí jẹ́ òye wa pé ní a gbọ́dọ̀ wẹ́ káwòrò wa nínú sáwọn kìíní tá a sọ yìí, káwòrò nínú sí wọn. Alákọ̀ọ́kọ́, èmi ò ní balẹ̀, ìbànújẹ́ ò máa báyàn. Ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ó di òpùrọ́, yóò dẹni tó já sí wípé ní irọ́ òrọ̀ Ọlọ́run látara gbèsè tó jẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ó lè lùsì gbogbo dáadáa tó fi ayé rẹ̀ ṣe tó jẹ́ dáadáa ẹ̀sìn. Kíyàn ronú sí dáadáa o. Gbogbo ẹni tí ó bá jẹ gbèsè pátápátá ronú sí dáadáa o. Gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí o, wo ewu tó wà níbi gbèsè tó jẹ tá a sọ síwájú yìí o. Tó bá ti wá wò ó dáadáa, wàá lè ní ẹ̀kọ́ nípa gbèsè jíjẹ àti ìmọ̀ ewu tó wà ńbẹ̀, wàá sì lè mọ àwọn ẹ̀kọ́ tó jẹ kó o lò. Bákan náà sì ní ẹni tá a jẹ ní gbèsè kóun náà wó àwọn nǹkan tá a kà yìí tá a pè léwu yìí, òun náà á fojú àánú wo ẹni tó jẹ ní gbèsè. Yá ìbànújẹ́ yóò máa bá a, yóò máa parọ́, kò ní gbádùn ara ẹ̀. Tó bá dọjọ́ gbéǹde gan, ó lè lùsì gbogbo dáadáa, gbogbo dáadáa tó fa yé ẹ̀ ṣe, ó lè di nǹkan míì, Ọlọ́run lè gbà kó lọ́wọ́ ẹ̀ kókó fún àwọn tó jẹ ń gbèsè. So tí a bá ronú sí méjèèjì yẹn dáadáa, ẹni tó jẹ gbèsè gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́, ẹni tá a jẹ ní gbèsè náà ó jẹ́ kóun náà lẹ́kọ̀ọ́. Ó fi já sí wípé ní alákọ̀ọ́kọ́ nú ẹ̀kọ́ tẹ́ni tó jẹ gbèsè gbọ́dọ̀ mọ̀, tó bá ronú sáwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yẹn dáadáa, kó lọ mọ̀ wípé ní owó àwọn èèyàn kò ń ṣe ní téèyàn máa ń gbẹ́sẹ̀ lé. Mo mọ̀ọ́mọ̀ lọ yáwó lọ́wọ́ ẹ̀ ni. Gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yẹn o, tó bá tiẹ̀ rí kankan rojú ti gbẹ̀yìn yẹn lọ pé ní gbogbo dáadáa ẹ ó lè gbà tó, ó máa gbà tó bá dọjọ́ gbèǹde. Torí ẹ Islam bàbàrà owó àwọn èèyàn, èèyàn kan yìí jẹ́ owó èèyàn láláì lẹ́tọ̀ọ́. Owó èèyàn kan ò gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ rẹ láláì lẹ́tọ̀ọ́ sí kó bọ́ sọ́dọ̀ rẹ. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ya ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum baynakum bil batil illa an takuna tijaratan an taradin minkum. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbọ́ Ọlọ́run ọba gbọ́, ní tó bá ti jọmọ́rọ̀ owó láàrin ara yín, ẹ má máa lò ó lọ́nà tọ́lọ́run ò fẹ́ o. Kọ̀ọ̀kan ni mo fẹ́ gbẹ́sẹ̀ lówó ẹ̀ ní, àyàfi tó bá jẹ́ ti ìjọdá owó papọ̀, kó wájá sí wípé nìyí tó tọ́ sí mi rèé ní géènì, èyí tó tọ́ sí wọ̀ rèé, nítorí òun faramọ́ ni. Torí ẹ gbogbo ẹni tó fẹ́ yáwó, ara ẹ̀kọ́ tó gbọ́dọ̀ nínú wípé ní kó máa wò pé hey, owó ẹ̀tọ́ lágbájá ni tí ò gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ mi, tí mo gbọ́dọ̀ jẹ píìnì níbẹ̀, tí ò gbọ́dọ̀ jẹ́ ní tí mo gbọ́dọ̀ dáwọ́ bò ipò di tèmi. Alákọ̀ọ́kọ́ nìyẹn, alákọ̀ọ́kọ́ òun nìyẹn. Pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run àtànú rẹ̀, a máa tẹ̀síwájú nínú tó jẹ́ ká mọ̀ gbogbo ẹni tó fẹ́ yáwó àti ẹni tó fẹ́ yáyàn lówó, àtẹ̀kọ́ tá a fi bára wa lò, tá a fi rí yọ́nú Ọlọ́run, tá a fi ráàánú Ọlọ́run, kọ́lọ́njẹ́ àríyànú ẹ̀, kọ́lọ́njẹ́ àríyànú ẹ̀, tí ó sì ní fi dá wa lálẹ́ sí wa láàrin.
Nígbà tá a wà láyé. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ fún Ọlọ́run, adá ọpẹ́ fún Ọlọ́run. Níta ń bára wa sọ̀bọ̀, òun ni àwọn ẹ̀kọ́ tí ó jẹ́ kí ẹni tó fẹ́ yáwó tó yẹ kó lò, ẹni tí a yáwó lọ́wọ́ náà, tá yáwó lọ́wọ́ rẹ̀ náà, ẹ̀kọ́ tó jẹ́ kóun náà lò. Ìbí tá à ń kọ́kọ́ ń sọ, tá a kọ́kọ́ mú jáde ńbẹ̀ ni pé ní ẹni tó yáwó, ó jẹ́ kó lọ mọ̀ wípé ní owó olówó ní tóun gbọ́dọ̀ fọwọ́ bà ní. Islam, à ń pè kíní kan ní àwọn òpó márùn-ún tí Islam wa mójútó. Nínú rẹ̀ ní owó àbí dúkìá èèyàn tí èèyàn ò gbọ́dọ̀ jẹ láláì lẹ́tọ̀ọ́. Islam láwọn òfin fún. So lára rẹ̀ náà lélẹ́yìí wà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní inna dima'akum wa amwalakum wa a'radakum alaykum haram. Ànábì ní ẹ jẹ́ ó yé yín o. Nínú hajj tá Ànábì ṣe gbẹ̀yìn, Ànábì ti sọ̀rọ̀ yẹn. Hajj kan náà tó sì ṣe náà nìyẹn, òun hajj gbẹ̀yìn bàtà Ànábì ń bá àwọn sàhábà rẹ̀ sọ̀rọ̀. Ó ní inna dima'akum, Ànábì ní kẹ́ ẹ ta ẹ̀jẹ̀ ara yín sílẹ̀, kẹ́ ẹ ṣe ara yín léṣe àbí kẹ́ ẹ para yín. Wa amwalakum, àbí kí owó lágbájá kó bọ́ sọ́dọ̀ tàmọ̀dò. Wa a'radakum, àbí kí ẹ máa ṣe tí ó máa ba ọmọlúàbí ara yín jẹ́, haramun. Ànábì lè wọ̀ ni. Torí ẹ owó òun ní ìta kọ́kọ́ sọ yìí. Owó yẹn èyí jẹ́ mọ́lẹ̀, owó olówó èyí láǹfààní pé ní ó ti bọ́ sọ́dọ̀ mi náà nìyẹn, màá sì lo bó bá ṣe wù mí. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé ẹni tó fẹ́ lọ yáwó kó lọ mọ̀ yí pé ní owó yẹn ó ti wà lọ́rùn òun báyìí, kò lè yọ kó, kódà tóun ò bá rí, ọ̀rùn òun ló wà. Gbogbo àwọn màláíkà, gbogbo àwọn ẹni òun mọ̀ mọ̀ pé tó eléyìí jẹ gbèsè, eléyìí ṣe kí ni o, eléyìí ó jẹ gbèsè, torí àmánà ni. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní inna aradna al-amanata ala samawati wal ard. Ọlọ́run láwọ̀ Ọlọ́run a fi àmánà a gbé lọ sọ́dọ̀ sánmà àti ilẹ̀. Fa abayna an yahmilna wa ashfaqna minha. Àwọn aláwọn ò lè gbé, àmọ́ ọmọ èèyàn ló padà gbé. Tó ẹlẹ́ẹ̀kejì ni kó mọ̀ pé ó wà ní ọ̀rùn òun. Lára irú tó jẹ́ kó tún mọ̀, òun ni wípé ní gbèsè tóun jẹ yẹn, lára ẹ̀kọ́ tó jẹ́ kó mọ̀, òun ni pé gbèsè tóun jẹ yẹn o, nínú Islam, òun gbọ́dọ̀ tètè san, òun gbọ́dọ̀ tètè san. Gbèsè yìí ṣe nǹkan kan, mo ti lówó lọ́wọ́, mo á fẹ́ pọ́níṣẹ́ ẹni tó tí mo jẹ lówó, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé ẹni tó ṣe ńgbà kan dùn mí, mi dẹ̀ ní tètè fún lówó ẹ̀. Kò sínú ẹ̀kọ́, kò sínú ẹ̀kọ́ Islam kó jẹ̀yàn lówó, kó wá gba owó rẹ̀ mú lásìkò tó já sí wípé ní o ti láǹfààní àti san. Tí yóò bá láǹfààní àti san, nǹkan mí nìyẹn. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní matlul ghaniyyi dhulm. Anabi ní kí èèyàn jẹ̀yàn lówó kó sì lówó àti san, kó wá lóun ò ní san, dhulm. Olúwẹ̀ ti wọnú alábòsí níwájú Ọlọ́run. Olúwẹ̀ ti wà nínú àwọn alábòsí, nínú ẹni tí ó jìyà àbòsí tó bá dọjọ́ gbèǹde. Ìyà àbòsí sì ní in tó nípa ni ìyà àbòsí dhulmati yawmal qiyama. Anabi ní ìyà àbòsí azulmu dhulmati yawmal qiyama. Anabi ní ìjálábòsí dhulmati kò ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà lára àyàn, ìyàn ò ní jó ní ìmọ́lẹ̀ yawmal qiyama tó bá dọjọ́ gbèǹde. Táwọn èèyàn bá ń kọjá pẹ̀lú ìmọ́lẹ̀, tí gbogbo ìmọ́lẹ̀ tó wà lára ọmọ èèyàn tó jẹ́ mùsùlùmí bá ń tàn, ìmọ́lẹ̀ alábòsí ò ní tàn. Ìmọ́lẹ̀ tó wà lára ọmọ èèyàn tó jẹ́ mùsùlùmí, òun níbi tí gbogbo ibi tá a ti ń ṣàlùwàlá, gbogbo ojú báyìí yóò máa tàn mọ́lẹ̀. Nuruhum yas'a bayna aydihim. Ọwọ́ tómi àlùwàlá ń kàn yóò máa tàn mọ́lẹ̀. Gbogbo ibi tómi àlùwàlá ń kàn lára wa yóò máa tàn mọ́lẹ̀ yàá. Tó yẹ táwọn èèyàn bá ń rìn inú òkùnkùn, àwọn ò ní rìn inú òkùnkùn.
Pàápàá jùlọ lórí òkè àsáràtì. Tí a bá wá jẹ́ mùsùlùmí tó jẹ gbèsè, tó sì já sí wípé ní ó ní lọ́wọ́ kò fẹ́ san, zulmu lànàbí pé irú onítọ̀hún ìjẹ gbèsè yẹn yóò máa pa ìmọ́lẹ̀, kọ́lọ́n máa pa ìmọ́lẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ẹ̀kọ́ tó tún jẹ́ kí ó ṣe adìsọ yẹn náà síwájú, òun ni wípé ní ẹni tó bá jẹ gbèsè àti ọ̀rọ̀ amẹ́nubà síwájú, òun ni kó sọ fáwọn fámìlì ẹ̀ dá mo jẹ lágbájá ń gbèsè, àbá ìmọ̀ o, mo jẹ tàmọ̀dó ń gbèsè, àbá ìmọ̀ o. Kódà nínú ẹ̀sìn kó kọ́ ọ́ lẹ̀ síbi tó máa ń kọ àwọn ọ̀rọ̀ rẹ̀ sí, àwọn ọ̀rọ̀ ẹ̀ gbé tó nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí mi nígbà báyìí o, nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí mi nígbà báyìí o. Islam fẹ́ já ṣe bẹ́ẹ̀, torí ìṣe bẹ́ẹ̀ òun ni ó ràn án lọ́wọ́ tọ́lọ́n bá ní kọ́ lọ́jọ́ dé lásìkò tí ò lérò. Ìṣe bẹ́ẹ̀ ni ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ní ó tiẹ̀ jẹ́ lágbájá ní gbèsè. Lára arú ẹ̀kọ́ ẹ̀ tá a ti sọ̀hún náà síwájú, tá a tún sáré mẹ́nu bà, òun ni pé tó bá fẹ́ san gbèsè yẹn, kó san lọ́nà tó dáa. Ó jẹyàn ní owó, ó fẹ́ fún lówó ẹ̀ padà, ó wá lọ wówó tó ti bàjẹ́, owó tó ti bàjẹ́. Tó o bá tiẹ̀ ní fi kún fún, torí pé Islam ò fẹ́ ká máa fèlé kún fún yàn, fún lówó tó gbajú, owó tó nítumọ̀ bí owó tuntun, kó náà wá rí pé àyè tó sì ń yáwó yìí tuntun kọ́ ló yá o, àmọ́ eléyìí tó mú wá yìí owó tuntun ni. Islam fẹ́ bẹ́ẹ̀. Lára àwọn ọ̀nà tí Islam fẹ́ kí gbogbo ẹnikẹ́ni tí ó bá jẹ gbèsè tí ó fi san gbèsè rẹ̀, lára àwọn ẹ̀kọ́ tí ó tún gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá ń kà fúnra wa, àti ká kí pé kó tètè sáré san owó náà, àti kà yẹn fún wa. Bákan náà sì ní Islam fẹ́ lára ẹ̀kọ́ fún gbogbo ẹni tó bá jẹ gbèsè, òun ni pé ní kó ní ẹni tó fowó ṣe tí ó mú owó wọlé. Islam tí yẹn máa ń yáwó sí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mú owó wọlé padà. Tó ń tó wáyáwó sẹ́yìn wá létò fún pé báyìí ni màá ṣe tajà yìí o, báyìí lọ́jà yóò ṣe lọ o, báyìí ni màá ṣe gbé ka o, báyìí ni màá ṣe máa sanwó o, owó tó wà lọ́rùn mi bí mo ṣe fẹ́ san re o. Ó lọ yáwó, o ò ní nǹkan gidi fi ṣe, ó kàn fi ṣe patí, ó fi ṣayẹyẹ káwọn èèyàn kàn wá jẹun lásán. Islam ò fẹ́ ìwà ọmọ mùsùlùmí tí ò ní làákàyè ni. Àbí ó lọ yáwó, ó wá fi ṣe nǹkan gidi, but o ò létò fún tó fi ṣe, bí owó ìṣe máa wọlé rè, bí màá ṣe máa sanwó èrè. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ gbèsè pátá, ó gbọ́dọ̀ létò fún un tó lọ yáwó yẹn fún, kó dẹ̀ ní nínú ètò wípé ní bóun ṣe fẹ́ máa sanwó yẹn rè. Ara ẹ̀kọ́ tí Islam tó fẹ́ jẹ́ kí gbogbo ẹnikẹ́ni tó bá lọ yáwó, ara ẹ̀kọ́ tí Islam tó fẹ́ jẹ́ ká ní nìyẹn. Lára arú ẹ̀ bákan náà, Islam fẹ́ jẹ́ kí ẹni tí ó lọ yáwó, ara ẹ̀kọ́ tí Islam fẹ́ jẹ́ kó tún ní, òun ni pé ní kó jẹ́ ẹni tí yóò máa bẹ lọ́hùn lórí gbèsè tó jẹ́, kó pọ̀ ládùá, kó pọ̀ ládùá púpọ̀ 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 lórí tó bá jẹ ní gbèsè. Mùsùlùmí gbọ́dọ̀ pọ̀ ládùá lórí tó bá jẹ ní gbèsè. Tó yẹ tó bá lọ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì máa ń ṣàdúà. Ànábì nínú àdúrà tá ànábì sallallahu alayhi wa sallam máa ń ṣe, òun ni wípé ní Allahumma, ìwọ Ọlọ́run, akifni bi halalika an haramik. Ìwọ Ọlọ́run, jẹ́ kí ẹ̀tọ́ rẹ n tó ṣe fún mi nínú ẹ̀tọ́, jẹ́ kó tó mi débi tí mo fi ní máa rìn nínú nǹkan ìwọ̀. Ìwọ Ọlọ́run, kó wá rọ̀ mí lọ́rọ̀ bifadlika amma siwak, kó rọ̀ mí lọ́rọ̀ pẹ̀lú n tó wà lọ́dọ̀ rẹ débi kí n lọ bá àwọn èèyàn. Torí ẹ̀ lára dáadáa ni wípé mùsùlùmí tó bá jẹ gbèsè kó máa bẹ lọ́hùn. Lára ẹ̀kọ́ tó jẹ́ kí mùsùlùmí tó jẹ gbèsè, lára ẹ̀kọ́ tó jẹ́ kó ní nìyẹn pé kó máa bẹ lọ́hùn pé ìwọ Ọlọ́run, gbèsè tí mo jẹ yìí, ìwọ Ọlọ́run bá mi san, ìwọ Ọlọ́run ràn mí lọ́wọ́ lórí ẹ̀, jẹ́ kí n lè san. Lára ẹ̀kọ́ tó jẹ́ kí mùsùlùmí tó jẹ́ kó ní nìyẹn. Torí pé Ọlọ́run a máa fẹ́ràn kí èèyàn máa bẹ̀ ẹ́, a máa fẹ́ràn kí èèyàn máa sáwá sọ́dọ̀ ẹ̀, a máa fẹ́ràn kí èèyàn máa béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀ pé ìwọ Ọlọ́run dákun jọ̀ọ́ ṣe báyìí fún mi, dákun jọ̀ọ́ ṣe báyìí fún mi. Àdìsí la kà síwájú àti Ànábì sọ wípé ní Allahumma akifni bihalalika an haramik Wa agnini bifadlika amman siwak. Anabi fi ń ṣàdúrà ni, anabi wa nìyẹn, ẹni tí Ọlọ́run ọba jalla wa ala tó fẹ́ràn sí jùlọ nìyẹn, ló tún bẹ́ẹ̀ lọ́hùn lórí àwọn gbèsè tí ó jẹ. Irú ẹ̀ náà nìyí tí anabi sallallahu alayhi wa sallam tó kọ́ àwọn sọ̀hábẹ́. Anabi ní àdúrà tí mo fẹ́ tí mo fún ẹ yìí, tó bá lè ṣe, kódà kí gbèsè tó wà lórí rẹ̀ dàbí òkè níbi tó pọ̀ dé, Ọlọ́run ọba ẹ gbọ́ gbèsè náà. Anabi sallallahu alayhi wa sallam ó kọ́ Mu'az ládùá náà. Kí ládùá náà? Allahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khayru innaka ala kulli shay'in qadir. Rahman dunya wal akhirah wa rahimuha tu'ti man tasha wa tamna'u minhuma man tasha irhamni rahmatan tughnini biha an rahmati man siwak. Anabi sallallahu alaihi wasallam abẹ́nu pé Allahumma anu ìwọ Ọlọ́run malikal mulk, ìwọ ló ní kápá lórí gbogbo ẹni tó ní kápá láyé, kò sẹ́ni tó ní kápá tó dàbí ìkápá rẹ̀, gbogbo kápá ọwọ́ ẹ̀ ló wà. Tu'til mulka man tasha, ẹni tó bá wù ẹ́ ló máa ń fún ní kápá, ìkápá owó, ìkápá ọlá, ìkápá yìí. Wa tanzi'ul mulka mimman tasha, ẹni tó bá wù ẹ́ wàá yọ ìkápá kò nínú ọ̀rọ̀ ẹ̀, ò ní jẹ́ ó ní kápá lórí owó ni, lórí nǹkan, lórí iyì ni, lórí ipò ni. Wa tu'izzu man tasha, ẹni tó bá wù ẹ́ ló máa ń fún níyì. Wa tudhillu man tasha, ẹni tó bá wù ẹ́ ló máa ń sọ dẹni yẹpẹrẹ. Biyadikal khair, ìwọ gangan ni dáadáa pọ̀ lọ́wọ́ rẹ̀. Innaka ala kulli shay'in qadir, gbogbo tó ń jẹ́ kádàrá ìwọ ló máa ń ṣe é. Rahman ad-dunya wal akhirah wa rahimahuma, ìwọ ló máa ń kẹ́yàn láyé, ìwọ ló tún máa ń kẹ́yàn tó bá dọjọ́ gbéǹde. Ìwọ ni rahmanu tilé ayé àti tọjọ́ gbéǹde, ìwọ náà tún ni rahimu méjèèjì. Tu'tihima man tasha, ẹni tó bá wù ẹ́ ló máa ń fún láyé. Wa tamna'u minhuma man tasha, ẹni tó bá wù ẹ́ ló tún máa ń kọ̀ fún, oníjẹ́ ó ráyè, oníjẹ́ ó rọrùn. Wa irhamni, ìwọ Ọlọ́run kẹ́ mi, rahmatan, pẹ̀lú ìkẹ́ rẹ, tughnini biha an rahmati man siwak. Àdúrà yẹn bá a ti ká Lárúbáwá yẹn, anabi sallallahu alayhi wa sallam sọ fún Mu'az, anabi ní gbogbo ẹnikẹ́ni tó bá lè kàdúrà yẹn dáadáa, kò sí gbogbo ntí ó bá jẹ́ òkè lọ́dọ̀ rẹ̀ ní gbèsè, Ọlọ́run bá san, Ọlọ́run bá san. So lára àdúrà tó ní gbèsè máa ń ṣe nìyẹn, lára ẹ̀kọ́ tó ní gbèsè máa ń lò nìyẹn. Má dàda rẹ̀ pé Ọlọ́run ọba àlekè dá sọ́rọ̀ ẹ̀. Irú tó jọmọ́ báyìí náà wà nínú hadithi Ibn Mas'ud tánàbí sọ pé má asaba ahadan qattun hammun wala hazan. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tí ìbànújẹ́ bá bá, tí ò dùnmọ́ lọ́rùn bá ṣẹlẹ̀ sí, gẹ́gẹ́ bí n tó jọmọ́rú gbèsè báyìí, wọ́n sọ wípé ní Allahumma, ìwọ Ọlọ́run, inni abduka wabnu abdika ibnu amatik nasiyati biyadik madin fiya hukmuk adilun fiya qada'uk. Tó sọ síwájú báyìí tó ní as'aluka bi kulli ismin huwa lak sammayta bihi nafsak aw anzaltahu fi kitabik aw 'allamtahu ahadan min khalqik aw istatarta bihi fi ilmi ghaibi 'indak an taj'ala al-Qur'ana al-'azima rabi'a qalbi wa nura sadri wa jala'a huzni wa dhahaba ammi illa dhahaba Allahu anhu amma. Ànábì ní gbogbo ẹni tó bá ka àdúrà yẹn kò ní tí ka débílẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ka àdúrà yẹn kò sọ́nà tó fẹ́ gbígbà, Ọlọ́run á gbé ìbànújẹ́ yẹn kú. Ẹwà àdúrà yẹn tó yẹ onígbèsè, lára àdúrà tó jẹ́ ká máa ṣe nìyẹn. Ìtumọ̀ rẹ̀ ní pé Allahumma, ìwọ Ọlọ́run ọba mi, inna abduka, ẹrú rẹ̀ ni mo jẹ́, wabnu abdika, àwọn ẹni tó bí mi ẹrú rẹ̀ náà ni wọ́n ń ṣe, ibnu amatik, àwọn ẹni tó bí mi lóbìnrin ẹrú rẹ̀ náà ni wọ́n ń ṣe, nasiyati biyadik, ìwọ ló ní kápá lórí gbogbo tó ń ṣẹlẹ̀ sí mi, máàdín fiya hukumuk, gbogbo ìdájọ́ tó dá yóò padà ṣẹlẹ̀ sí mi náà ni, adélóń fiya qada'uk, gbogbo ìdájọ́ tó bá sì dá lórí mi déédéé ló fi ṣe. As'aluki, mò ń bẹ̀ ẹ́, bikulli ismin huwa lak, pẹ̀lú gbogbo orúkọ tí wọ́n lọ́n sọ́ra rẹ̀, sàmáyìí tàbí nafsak, èyí tó pera rẹ̀ gangan fún ara rẹ̀ ni, aw anzaltahu fi kitabik, àbí èyí tó sọ̀kalẹ̀ nínú tírà rẹ̀, aw allamtahu ahadan min khalikik, àbí èyí tó kọ́ọ̀yàn, èyí tó káwọn ànábì Ọlọ́run táwọn náà fi ń pè é, àbí èyí tó káwọn màláìkà, aw istatarta bihi fi ilmi ghaibi indak, àbí nínú àwọn orúkọ rẹ̀ tó jásí pọ́dọ̀ rẹ̀ nìkan ló wà, ẹnìkan kan ò mọ̀, an taj'ala al-Qur'ana al-azima rabi'a qalbi, fi Kùránì Fi ṣe Kùránì tí mo ń kà, fi gbé tó ń dùn mí lọ. Wa nura sadri, jẹ́ kó jẹ́ ìmọ́lẹ̀ fún tó wà nínú gbáyà mi. Wa jala huzni, jẹ́ kí Kùránì mọ́ gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ mi. Wa dhahaba ammi, gbogbo tó ń dùn mí pátá, jẹ́ kí Kùránì bá mi gbé lọ. Ànábì gbogbo ẹnikẹ́ni tó bá ṣàdúrà yẹn, gbogbo ìbànújẹ́ rẹ̀ ó lọ. Tó ìbànújẹ́ ní gbèsè lára rú àdúrà tí mùsùlùmí tó jẹ́ kó tún máa ṣe òun nìyẹn. Ló fi já sí wípé ní àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní rẹ̀ bẹ́ẹ̀ gbogbo ìjẹ́gbèsè kọ́nà ọba jalla wa ala kó má jẹ́ kí ó wà nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Lára rú ẹ̀kọ́ tí ẹni tí ó jẹ gbèsè tó tún gbọ́dọ̀ máa lò, tí ẹni tó jẹ gbèsè tó tún gbọ́dọ̀ máa lò, òun ni wípé ní tó bá ń lo gbogbo àwọn ẹ̀kọ́ yẹn pátá, kò ní gbàrà lọ́lọ́run. Mo lọ bá nǹkan mi, àbí wàá jẹ gbèsè púpọ̀ jù, kó mọ́ wá lọ tójú bọ́ lé káàkiri. Mùsùlùmí yìí ṣe bẹ́ẹ̀, mùsùlùmí yìí ṣe bẹ́ẹ̀. Má tójú bọ́ lé káàkiri, fọ̀rọ̀ ẹ síwájú Ọlọ́run tó bá ti ń bẹ lọ́hùn, kò sì tẹ̀lé àwọn ẹ̀kọ́ tó kù náà tá a ti sọ síwájú. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹni tá a wá jẹ ní gbèsè ńkọ́, báwo ló ṣe jẹ́ kóun ṣe, kóun náà kọ́lẹ̀? Ẹ̀kọ́ tí àkọ́kọ́ nìyẹn. Ìwọ náà kọ́lẹ̀ pé lágbájá ó jẹ mí ní gbèsè, kí lágbájá yẹn náà dẹ̀ sáyẹ̀nsì, káwọn olùjẹ́rìí náà wà ń bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní ìwọ tí wọ́n jẹ ní gbèsè, lára ẹ̀kọ́ tó jẹ́ kó o mọ̀ ní wípé ní iṣẹ́ dáadáa ló ṣe o, iṣẹ́ dáadáa ló ṣe. Má wàá fi ọ̀rọ̀ kọ́rọ̀ ba gbogbo iṣẹ́ dáadáa tó ṣe jẹ́. Ìwọ tí wọ́n jẹ ní gbèsè tó máa wá sọ̀rọ̀ mẹ́sàn-án mẹ́wàá, tó máa wá sọ̀rọ̀ bú fámílì onítọ̀hún, àbí tó máa sọ̀rọ̀ bú bí tí ò jẹ́ kó o bú lára rẹ̀ nítorí pé ó jẹ́ ń gbèsè. Islam ò fẹ́. Iṣẹ́ dáadáa ló ṣe, sì má bàṣẹ́ dáadáa tó ṣe jẹ́ pẹ̀lú ntọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala tí ó fẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tá a jẹ ní gbèsè, lára tó jẹ́ kó mójútó kí ó lè tún lẹ́san níwájú Ọlọ́run, òun ni wípé ní tẹ́ni tó jẹ́ ń gbèsè bá ń bẹ̀ ẹ́, tí ò máa ṣakọ, tí ò máa sọ pé kí ni tiẹ̀ ṣe jẹ́, tó náà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ̀ ẹ́, ìwọ náà wọ Ọlọ́run mọ́ lára, wọ ọba adẹ́dà, wọ ọba adẹ́dà mọ́ lára, wọ mọ́ lára. Tí ń bẹ̀bẹ̀ kò gbéná sórí, ó ń bẹ, wọ ọba adẹ́dà mọ́ lára. Nínú Qur'an, Ọlọ́run ọba jalla wa ala sọ wípé wa in kana dhu usratin fanadharatun ila maisara. Ọlọ́run ní tọ́já sí pé ẹni tó jẹ wá ní nǹkan, dhu usra, ara ò dẹ́, ara ní, ó ń bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ fóun lásìkò, fanadharatun ila maisara, èyí ní ẹjọ́ jókòó, ẹjọ́ wàsìkò tí ó rọ̀ Ọlọ́run tí ó san, ẹ wàsìkò tí ó rọ̀ Ọlọ́run tí ó san. Sọmọ ìwé láwọn lásìkò báyìí, kí lórí tó fi másìkò ẹ tún jọ ṣe mọ́ràn. Ìgbà míì gan wà tó jẹ́ pé wọ́n gan ni wàá tún tọ́ sọ́nà ọ̀nà tó jẹ́ kó gbà tó lè mọ́ yí òun náà. Kàṣí kìí ṣe ibi tó ní kíní ẹ̀ há sí rè, ó ṣe tún ṣe báyìí, ó ṣe tún ṣe báyìí, ó ṣe tún ṣe báyìí, ó ṣe tún ṣe báyìí. Ràn lọ́wọ́ lórí bí ó ṣe san gbèsè rẹ, má dákún tó wà lára rẹ̀ níbànújẹ́, má dákún tó wà lára rẹ̀ níbànújẹ́. Lára ẹ̀kọ́ tọ́nà wa jalla wa ala tó fẹ́ jẹ́ kí àǹtí ajẹnigbèsè tó fẹ́ jẹ́ kó lónìí, anabi sallallahu alayhi wa sallam, anabi ni man anzara mu'siran falahu sadaqa, falahu kulla yawmin sadaqa. Anabi ni sallallahu alayhi wa sallam, gbogbo ẹnikẹ́ni tó bá ń fún ẹni tó jẹ ní gbèsè, tó fún ní ìrọ̀rùn, tó ń gba wọ́nà tí ó fi gbà san, tó ń tọ́ sọ́nà, tó ń fún làákàyè, gbogbo ohun tó bá ṣe pátápátá, gbogbo ẹ̀ níjọ́ kọ̀ọ̀kan lọ́lọ́run máa fi san sàárà fún, Ọlọ́run máa ṣe ní sàárà fún. Kódà ńgbà míì gan, ó lè jásí wípé ní ó padà rí pé ní eléyìí kò ní lè san gbèsè yẹn jàre, jẹ́ ń filẹ̀ fún. Kò sí ní tó burú bẹ́ẹ̀ nínú ẹ̀sìn tó bá rí pé ní wẹ́ jẹ́ ń filẹ̀ fún, torí pé ẹ̀sìn ló fi ṣe. Ẹ̀sìn tó wá fi ṣe yẹn, má bà á jẹ́. Tó bá ti mọ̀ pé ò ní lè filẹ̀ fún, má tún dákun tó wà lára rẹ̀. Àmọ́ tó bá lè filẹ̀ fún, kò sí ní tó burú bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní wa an tasaddaqu khayrun lakum in kuntum ta'lamun. Ọlọ́run ọba jalla wa ala ó ní gbogbo kẹ́ ẹ fi ṣe sàárà fún, kẹ́ ẹ fojú fo tó jẹ́ yẹn, khayrun lakum, Ó dá fún yín púpọ̀ jù tó bá já sí wípé ẹ mọ oore tó wà ń bẹ̀ wájú Ọlọ́run. Ẹ bá mọ oore tó wà ń bẹ̀ wájú Ọlọ́run. Torí pé lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ntọ́mọ èèyàn bá fẹ́ kóun náà ṣe fọmọ èèyàn ẹgbẹ́ ẹ̀, òun fẹ́ kọ́lọ́run ṣàmójúkó fún ìwọ náà ṣàmójúkó fáwọn èèyàn. Òun fẹ́ yẹ kọ́lọ́run kẹ́ ìwọ náà máa kẹ́ àwọn èèyàn. Òun fẹ́ kọ́lọ́run gbà fún ẹ, ìwọ náà gbà fáwọn èèyàn. Òun làdísì arrahimuna yarhamuhumur Rahman ló fi wá, yarhamu man fil ard yarhamukum man fis sama. Anabi sallallahu alayhi wa sallam ní arrahimun, anabi láwọn ẹni tó bá láàánú nínú àwọn èèyàn, tá ń sọ̀rọ̀ àánú, tí wọ́n wò àánú, tí wọ́n rìnrìn àánú, tá ń bá àwọn èèyàn lò pẹ̀lú àánú, yarhamuhumur Rahman, ọba Ọlọ́run ọba tó ní orúkọ àánú gangan, tó jẹ́ pé òun gangan làánú ń jẹ́ orúkọ rẹ̀, yóò ṣàánú àwọn náà. Tó rẹ̀ irhamu man fil ard, ẹ̀yin tẹ́ ẹ wà láyé, tẹ́ ẹ jọ ń gbélé ayé, tẹ́ ẹ jọ ń gbórílẹ̀, ẹ ṣàánú ara yín, yarhamukum man fis sama, kẹlẹ́ ráàánú gbà látọ̀dọ̀ Ọlọ́run tó wà ní sama. Torí ẹ̀ tí wọ́n náà bá ń wò pé náà èmi náà ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wájú Ọlọ́run, mo fẹ́ yẹ kọ́lọ́run ṣàforíjì fún mi, mo ní tí mo fẹ́ gbà níwájú Ọlọ́run, mo fẹ́ yẹ kọ́lọ́run fojú fo àwọn ẹ̀ṣẹ̀ tèmi náà, ìwọ náà fojú fo ẹni tí àwọn èèyàn bá jẹ́. Anabi sallallahu alayhi wa sallam lábẹ́ ọ̀rọ̀ yìí, anabi ní man yassara ala mu'sirin yassara Allahu alayhi fi dunya wal akhirah. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ìrọ̀rùn fún ẹni tó jẹ́ ní nǹkan, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ìrọ̀rùn fún ẹni tó máyé le fún, àlètú síbẹ̀ yẹn náà. Anabi sallallahu alayhi wa sallam ó ní yassara Allahu alayhi fi dunya wal akhirah, kí ro onítọ̀hún kó máa retí ìrọ̀rùn látọ̀dọ̀ Ọlọ́run nílé ayé àti tó bá di ọjọ́ gbèǹde. Àwọn tá a sọ yìí, àwọn làwọn ẹ̀kọ́ tó já sí wípé ní àtàwọn tá a jẹ gbèsè àtàwọn ẹni tó jẹ wá ní gbèsè a gbọ́dọ̀ lò. Tá a bá lò ó nínú ẹ̀sìn, a máa tàtàrà wa rí ládàá, a máa tàtàrà wa rí ládàá. Tá a bá sọ pé a nílò mọ́, a fẹ́ da ojú ẹ̀rú, gbogbo kínní yóò jẹ́ ẹni tí ó lè bá rìn wa jẹ́, tí ò ní jẹ́ ká ní ládàá wájú Ọlọ́run, tí ó sì já sí wípé ní a máa lépa ara wa káàkiri. Gbèsè jíjẹ nínú Islam, gẹ́gẹ́ bí n ta ti sọ síwájú pé n ta fẹ́ ni Islam, gbogbo nǹkan sì ló ṣe lẹ́sìn. Àìfẹ́ san gbèsè àwọn èèyàn àbí máa yáwó unnecessarily, àwọn owó mi wà tí ò nídìí kó ya, ẹlòmíràn kan ṣáà láìkí kó ṣáà máa yáwó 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 káàkiri. Ẹ ronú sáwọn ọ̀rọ̀ tá a sọ yìí o. Ẹ bá fẹ́ bọ́ lọ́wọ́n bá pàdé, ká mọ̀ pé ẹ̀sìn ni gbogbo tá à ń ṣe, ká mọ̀ pé ẹ̀sìn ni. Torí mùsùlùmí, Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní ọkùnrin obìnrin nínú èèyàn, ọkùnrin obìnrin nínú àlùjọ̀nù, mo dá wọn kí wọ́n sìn mí ni. A mọ̀ pé ẹ̀sìn wo ṣe nú mọ́ṣáláṣí lásán, ẹ̀sìn wa kọjá mọ́ṣáláṣí lásán. Gbogbo tá à ń ṣe pátá ẹ̀sìn ni nínú Islam, tó fi dúró oúnjẹ tá à ń jẹ ẹ̀sìn ni. Torí pé mùsùlùmí ò ní jẹ ntọ́lọ́hun ò fẹ́. Ìwà jẹ́ ẹ̀sìn tó ń jẹ́ jẹ́ ẹ̀sìn, a bá ń jẹ́ èyí tọ́lọ́hun ọba fẹ́, tá a sì ń jẹ́ nítorí wípé ní a fẹ́ lókun, a fẹ́ lágbára, a fẹ́ wà òkè nítorí ká lè sin náà. Torí ẹ̀ gbogbo nǹkan nínú Islam ẹ̀sìn ni, ẹ̀sìn ni. Ẹ̀sìn wa kì í ṣe nu mọ́sálásí lásán. Lílọ bíbọ̀ wa ẹ̀sìn ni, ọ̀rọ̀ wa ẹ̀sìn ni, àtàámùl tá a bá ń bára wa ṣe ẹ̀sìn ni. Ibi ẹ̀sìn tó wá lágbára jù òun lẹ̀sìn tá a bá ń bára wa ṣe. Ẹ̀sìn tá a bá ń bára wa ṣe ní àwọn ẹ̀sìn tó lágbára púpọ̀ ni. Ìyẹn ni wọ́n máa ń pè ní ẹ̀sìn tó kọjá ara ẹni tó ṣe é tó bọ́ sáwùjọ. Irú ẹ̀ náà ni gbèsè wà. Ó kọjá ara ẹni tó ṣe é, ó bọ́ sí àwùjọ. Àwọn àbá fi pín àwọn ẹ̀sìn ẹgbẹ́ wọn máa pín sí al-ibadatul fardiyya, ẹ̀sìn tó já sí wípé ní ẹni tó ṣe nìkan ló lẹ́sìn, kò kọlu ẹlòmíì. Ẹlẹ́ẹ̀kejì òun ni al-ibadatu al-ijtima'iyya, ẹ̀sìn tá a ṣe tó já sí wípé ní ó wá látọ̀dọ̀ wa sọ́dọ̀ ẹlòmíì, àbó wá látọ̀dọ̀ ẹlòmíì sọ́dọ̀ tiwa, kò ń ṣàwa nìkan ni a wà níbi ìjọsìn yẹn, kò ń ṣàwa nìkan là á ní ládàá yìí. Tí ó bá sì wọ́, kò ń ṣàwa nìkan Láàní jìyà ẹ̀. Irú ẹ̀ ní gbèsè jẹ́, irú ẹ̀ òun ní gbèsè jẹ́. Fífa ní Islam ṣe gbé òfin kalẹ̀ àti tò tá a ti kà síwájú fẹ́ni tó jẹ gbèsè àti ẹni tí a jẹ ní gbèsè. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní rẹ̀ bẹ́ẹ̀, gbogbo tí gbogbo ẹni tó jẹ gbèsè pátá, kọ́lọ́run ọba jalla wa ala kó bá wọn san, kó bá wọn san, kó bá wọn san. Àfi tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àwa náà kọ́lọ́run máa ṣe wá lóní gbèsè. Gbogbo ẹni tó bá ti jẹ gbèsè nínú wa, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́, kọ́lọ́run kó kún wa. Àwọn tí wọ́n jẹ nínú wa, kọ́lọ́run máa ṣe wọ́n ní onígbèsè. Gbogbo gbèsè tá a bá wa jẹ pátá, kọ́lọ́run dákun kó jọ kó bá wa san, kó tètè bá wa san, kó tètè bá wa san, kó wá rọ̀ wá lọ́rọ̀ kó níbi gbèsè, kó sì rọ̀ wá lọ́rọ̀ kó níbi ìmọ̀ tọrọ lọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Ọ̀rọ̀ pọ̀ níwájú ẹ̀, innahu ganiyyun hamid. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, gbogbo orílẹ̀-èdè mùsùlùmí tí wọ́n jẹ gbèsè pátá, kọ́lọ́run kó bá gbogbo wọn san. Gbogbo orílẹ̀-èdè mùsùlùmí tí wọ́n jẹ gbèsè pátá, kọ́lọ́run kó bá wọn san. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfi orúkọ Ọlọ́run tó tóbi jù àfi bẹ̀ Ọlọ́run. Gbogbo ẹni orílẹ̀-èdè mùsùlùmí àtàwọn èèyàn mùsùlùmí táwọn náà wà nínú ìnira, tí wọ́n wà nínú ìnira, gbogbo ìnira tó bá wù kí wọ́n lè wà, kọ́lọ́run kó wọlá àánú ẹ̀, kọ́lọ́run kó wọlá àjẹkùn ṣoṣo ẹ̀, kọ́lọ́run kó wọlá títóbi rẹ̀, kọ́lọ́run kó yọ gbogbo kó wa wá kó níbi ní tó ń jẹ́ nira. Gbèsè ara nira ni, àwọn ìnira míì náà tún wà tọ́mọ èèyàn wà níbẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana innana sami'na munadiyan yunadi lil iman an aminu bi rabbikum fa amanna. Rabbana faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Allahu Akbar,